Fedegbade.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa Nínú Yàrá Ìkàwé níbi tí a ti gbé ètò Fedegbade kalẹ̀ fún àwọn ọmọ wa láti ọmọ ọdún 6 títí di ọmọ ọdún 16 láti máa kópa nínú èdè Yorùbá kí wọ́n lè máa sọ Yorùbá dáadáa. Orúkọ tèmi ni Àkànbí Adékúnlé. Ní orí ètò lénìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú èyí tó kọjá lọ́hùn pé ìbejì ni ẹni tí a gbé wá, ẹnì kejì ó wà ní orí ètò lénìí. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín o?
Orúkọ mi Sofia Odunjo.
Ok, arábìnrin Sofia Odunjo. Ọmọ bíbí ìlú bo ni yín?
Where am I from?
Bẹ́ẹ̀ni.
Ọmọ Nigeria.
Ní ìpínlẹ̀ wo ní Nàìjíríà?
Lagos.
Lagos jẹ́ ìpínlẹ̀ Èkó.
Wait, no. Where am I from in Lagos?
Yeah.
Ìsàlẹ̀ Èkó.
Ìsàlẹ̀ Èkó, ó dà bẹ́ẹ̀, ọmọ Ìsàlẹ̀ Èkó. Nínú ètò Fedegbade wa, mo ní ìbéèrè ìkíní, ìbéèrè kẹta, ìbéèrè kẹrin, ìbéèrè karùn-ún, ìbéèrè kẹfà. Èwo lẹ fẹ́ nínú ẹ̀ o?
Number 4.
Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, four is ìkẹrin.
Ìkẹrin.
Okay. Yeah. So these are the rules. So you have 15 seconds to answer each question. You can only select one answer at a time. And you don't look this way unless you are using your lifeline of calling any of your parents. So you can use two lifelines, 50-50, where I'm going to remove two wrong answers and leave two right answers. Then each question carries 10 points. While you have 10 questions, you will win a sum of $20 each. Correct questions, correct answers. So let us get started. Before we get started, do you want to tell me anything about yourself or you and your sister, your twin sister, in Yoruba?
What should I say?
Ẹ máa ń jọ wọṣọ kan náà.
We wear the same outfits.
You say it in Yoruba. Can you say it in Yoruba at least?
I don't think so.
You don't think so? Òun ni mo sọ pé wàá sọ pé a máa ń wọ aṣọ, a jọ máa ń wọ aṣọ kan náà.
Ama.
That is, you wear the same outfit. That's what it means. You know what aṣọ means?
Clothing.
Aṣọ is clothes. So do you have the same circle of friends? Ṣé àwọn ọ̀rẹ́ kan náà lẹ jọ ń, you know?
Bẹ́ẹ̀ni.
Okay, bẹ́ẹ̀ni. Okay, that's good. So we have your first question. Ìbéèrè ìkíní. Ìbéèrè means question.
Question.
Ìkíní means one.
One.
But if you are reading the figures in, you want to read it as figures, it's going to say ọ̀kan.
Ọ̀kan.
One means ọ̀kan. But because it's the beginning, ìkíní or alákọ̀ọ́kọ́ is one. So the Yoruba people are predominantly found in A. West Africa, B. South Caribbean, D. United States, A. Canada.
West Africa.
West Africa, is that your final answer?
Yes.
Okay. West Africa, good. Ìbéèrè kejì. Ìkejì means two. Yeah. Èjì or ìkejì. Which food is believed to be the king of foods in Yoruba land? That the Yoruba people cherish so much, they like eating, they love eating it. Iyán, ìrẹsì, ẹ̀wà, àmàlà.
Iyán.
Iyán. Okay. That's your final answer. Okay. Iyán. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, which is number 3, that is ìkẹta is 3. What does the Yoruba call a triplet?
Triplets.
Èjìrẹ́, ìgè, ẹ̀ta òkò, ẹ̀ta ìbejì.
Ẹ̀ta Ìbejì.
Ẹ̀ta Ìbejì, is that your final answer? You are Ìbejì, you and your twin sister, you are Ìbejì. So triplets is, that's what the question is saying. So you are going with Ẹ̀ta Ìbejì.
Mm-hmm.
Your final answer. Your final answer?
Ẹ̀ta Ìbejì.
Okay, Ẹ̀ta Ìbejì. We win some, we lose some. It's Ẹ̀ta Òkò.
Oh.
You are expecting Ìbẹta, to see Ìbẹta, right? So you just say, oh, Ìbẹta. No, there are deeper Yoruba. Ìbéèrè kẹrin. Thursday in Yoruba is known as Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ọjọ́ Àbámẹ́ta, Ọjọ́ Àìkú.
Ọjọ́rú.
Ọjọ́rú. Is that your final answer?
Whoa.
Okay, I'm waiting. Mo ń dúró. Ta ló tẹ bá sọ anything, máa yọ ọ́nú point ni o.
Ọjọ́rú. I'm gonna go.
Ọjọ́rú. You want to go with Ọjọ́rú?
Mm-hmm.
Ọjọ́rú.
Oh, come on, man.
You try. Ọjọ́bọ̀.
I was looking at those two.
You're looking at those two. You have two lifelines to use. So anytime, although you have two correct answers to yourself already. The following are names Yorubas call God, except which one? Ọlọ́run, Olúwa, Òrìṣà, Olódùmarè.
Can I call my mommy?
Yes, you can.
Mommy?
It's always mommy. The question is, which is the odd one? The following are names Yoruba call God, except you want to read it to her.
Mommy, which one do you not call God? Oluwa.
Are you trusting your mom on this one?
Mm-hmm.
Okay.
I trust that.
You trust her?
Is it Oluwa or what?
Oluwa.
Okay. Orisha. Yes.
Orisha. Oh, mommy said.
You trusted her on Oluwa. Again, you are trusting her on Orisha.
I just
So which one do you want to trust her on? Now she has two options now.
Except, right?
Mm-hmm.
These are the following are
Mommy Mommy is choosing between.
Orisha, yeah. Orisha.
Orisha.
That's fine.
Are you going with what your mom?
That's fine.
Are you sure?
Mm-hmm.
Uh-huh. Okay. You so much trust your mom.
Hey, yes, mommy.
Okay. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, question number 6. What is the Yoruba word for respect? Sùúrù, àpọ́nlé, àdéhùn, ìrètí. Have you heard about respect before? Somebody say, ah, ìwọ ọmọ yìí ò ní respect.
Yeah, I've heard it.
So what is it called in Yoruba? Or you've never told your younger sister before that, oh, ní respect?
I have.
Aha. How do you say it in Yoruba?
Ìrètí.
Ìrètí. You still have one more lifeline if you want to use it. But if not, are you going with Ìrètí?
Wait.
I'm waiting.
Ìrèdún.
What's Ìrèdún?
I don't know. I think it's one.
Àdéhùn.
Oh, Àdéhùn. My bad.
It's understandable. That's why the program is, is going on for you to understand Yoruba.
To
So nobody is going to crucify you for that. We want you to understand Yoruba. That's why we're having this program. Your 15 seconds starts now.
I'll go with this one.
Àdéhùn. Okay. I don't have a choice. Whatever you say, I will go with. But unfortunately, it is wrong. Let's find out what the answer is. Àpọ́nlé. Àpọ́nlé lára ń fẹ́. Have you heard that before?
I think so.
You think so? That is what respect means. Àbí somebody tell you, "Ah, ó tiẹ̀ lè pọ́n mi lé."
Oh, now I hear it.
Yes. Yeah. So when you hear somebody say, "Ah, ó tiẹ̀ ṣàpọ́nlé mi," you are not even respecting me. You are not. So ìbéèrè ẹlẹ́ẹ̀keje. What traditional food is made from frying blended beans? Blended beans, sorry. You should not miss this one. If you miss it, I'm going to deduct 2 points from you.
Uh-huh. Wait, can you say them?
Yes, you should get this one. You say after me.
Okay.
First option is tuwo.
Tuwo,
Second one is igba.
Iba,
The third one is egbo.
Ebo,
The last one is akara.
Akara.
I don't know. Is that the answer you are choosing?
Yeah, Akara.
Akara, are you sure? Read the question again.
Mm-hmm. What traditional food is made from frying blended beans? Akara.
Akara, the final answer. Akara, you got it.
Hmm. Yes,
Question eight. What is the Yoruba word for teacher? I'm sure you have teacher, you have Arabic teacher, you have, all sort of teacher, like that.
mm-hmm.
So what are they called? Alágbẹ̀dẹ, olùkọ́, káfíńtà, agbẹ́gi.
Alabede. Alabede.
Alágbẹ̀dẹ. Are you sure?
Mhm. No, no.
Okay. So take your time, take a deep breath, and I'm giving you second option.
50-50.
50-50? Okay. You're doing 50-50. So we have Alágbẹ̀dẹ, we have Olùkọ́.
Olukon.
Olùkọ́, are you sure?
Mm-hmm.
You choose Alágbẹ̀dẹ first. Now you are going with Olùkọ́.
Mm-hmm.
Olùkọ́. Okay, final answer. Olùkọ́.
Yes.
Yes. All right. Okay. Oh. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án. Nine means ẹ̀sán.
Number nine. Ẹ̀sán.
Ẹ̀sán. Yeah.
Ẹ̀sán.
Ẹ̀sán. Yeah. Which musical instrument is commonly used to talk in Yoruba culture?
To talk.
Yeah. Gángan, ṣẹ̀kẹ̀rẹ̀, kàkàkí, dùrù. To talk in Yoruba language. If you don't want to say, if you do want to say a word, particular people, they use it, and when they use it, somebody understand what they are saying.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Is that your final answer? It's a musical instrument.
A musical instrument. Gángan sounds like one. Hmm. I'll go with ṣẹ̀kẹ̀rẹ̀.
With ṣẹ̀kẹ̀rẹ̀. Okay. You know what ṣẹ̀kẹ̀rẹ̀ is? Ṣẹ̀kẹ̀rẹ̀ is wrong. Ṣẹ̀kẹ̀rẹ̀ is that big gourd thing, like a calabash that you have beads all around it, and people just bead.
Oh. Oh.
So you can, although you can use that too to make communication, but let's see what the answer is. Don't let me say it. Gángan.
Gángan.
You know that drum that people carry and they, yeah, that's gángan.
Oh. What you talking about now?
Yeah. It is gángan.
Ah, okay.
Yeah.
Last question.
It is gángan. Your final question.
What does a child
What does a child usually do when greeting an elder in Yoruba culture? What is it?
Prostrate slash knee?
Prostrate, stretch, knee. Is that your final answer?
Mm-hmm.
So what do you call that in Yoruba when somebody prostrate or kneel?
Yeah.
A boy will prostrate, a girl will kneel.
Kneel.
So what do you call it? If a girl kneels, what is it called?
My mommy tells me to kneel down for my house all the time.
No, that is punishment.
Yeah, that's a, yeah. But like she says it in the punishment.
So but not in that. She says it when okay.
In mm-hmm.
So
Kúnlẹ̀, I think.
Kúnlẹ̀. It is called kúnlẹ̀.
Okay.
So a lady kúnlẹ̀, to greet, that is to kneel. And prostrate, what does prostrate mean? If kúnlẹ̀ is for the girl, what is prostrate for? Dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀.
Yes.
Oh, okay.
Dọ̀bálẹ̀. Tọ́ bá ní, o ò lè dọ̀bálẹ̀ kí àgbàlagbà ni, then you see the boy child go flat on the floor. So prostrate is what?
Ọmọ dọ̀bálẹ̀.
Then to kneel down and greet somebody means what?
Kún. Wait, what? I think. Wait. Kún.
Kúnlẹ̀.
Kúnlẹ̀. Oh, Kún.
Not kún wọn, kúnlẹ̀.
Kúnlẹ̀.
Kúnlẹ̀. So you got it right. Ẹ̀yin ará ilé wa, a tún ti dé sí ìparí ètò Fedegbade ìmíì. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe olùgbọ̀wọ́ wa lórí ètò yìí, ẹ kàn sí wa lórí ìkànnì ayélujára tó wà nísàlẹ̀. Ẹ̀yin tí ẹ bá sì fẹ́ fi ọmọ yín ránṣẹ́ láti wá díje nínú ètò yìí náà, ẹ kàn sí wa lórí ìkànnì tó wà nísàlẹ̀ yìí. Tí ẹ bá fẹ́ kí ọmọ yín kọ́ Yorùbá, kó gbọ́ Yorùbá dáadáa ní àgbọ́yege, ẹ kàn sí wa lórí www.yaraikawe.com, www.yaraikawe.com. Àwọn tó ń ṣe olùgbọ̀wọ́ ètò wa nísìn, àwọn ní Money Market. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé. Arábìnrin, àwọn a ní ẹ bá mú glass cup ńbẹ̀ yẹn, ẹ bá fún mummy wọn. Ẹ̀hẹ́n, àti water bottle kan náà wà ńbẹ̀ yẹn náà. So ẹ bá fún wọn ńbẹ̀. Ẹ ṣeun o. Yeah.
Yes.
Thanks for coming.
You're welcome.
Thank you. Yeah.
Fedegbade.